Ẹ kú déédéé wòyí ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. Ohun àwa tí ẹ̀ ń gbọ́ yìí ni the Diocesan Media Team láti Diocese Ọ̀ṣun Anglican Communion ní ìlú Òṣogbo mi báyìí, ní abẹ́ ìdarí bàbá wa àti màmá wa, the Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí àti màmá Margaret Mofoluwakẹ́ Babátúnjí. Ní ẹnujọ́ mẹ́ta yìí, Diocese wa ṣe ìrónilágbára fún àwọn èèyàn kọ̀ọ̀kan ní diocese wa. Àwa media team wa jáde láti wo bí àwọn èèyàn ṣe ń ṣe sí lẹ́yìn ìgbà tí wọ́n ti gba ìrónilágbára yìí. À ń wo bí ọrọ̀ ajé wọn ṣe lọ sí, bí ọrọ̀ ajé wọn ṣe tẹ̀síwájú sí. Ṣé ìrónilágbára yìí ṣe kó ipa kan nínú ayé àwọn èèyàn yìí, àbí báwo ló ṣe jẹ́? Ẹ máa bá wa ká lọ. A fi ohùn máa wá àwọn èèyàn bíi méjì bíi mẹ́ta wò ní àárín àwọn èèyàn yìí. Níbi tí a wà ń bí báyìí, a wà ní Òṣogbo, ní Àbèrè, níwájú Government Secretariat. Níbẹ̀ ni ìkan lára àwọn màmá wa tí ó jẹ àǹfààní yìí wà.
Orúkọ mi ni Ògúnrìnọlá Kẹ́mi. Ó jẹ́ ọmọ Our Saviour's Anglican Church.
Ìyẹn ní Òṣogbo South Ajikinri, àbí?
Yes.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ kí lorúkọ iléeṣẹ́ yìí?
Orúkọ iléeṣẹ́ mi ni Mama King Catering Service. Mo wà ní Àbèrè, opposite Secretariat, Lábèrè Junction. Mo máa ń gba àsè oúnjẹ, oríṣiríṣi ìnáwó tó máa fẹ́ ṣe, kò sí oúnjẹ tí a kì í sè. Anything tó bá ti papọ̀ mọ́ catering oúnjẹ, à ń gbà.
Ẹ ṣé gan ni. Diocese Ọ̀ṣun ṣe ìrónilágbára fún àwọn obìnrin àti àwọn ọmọ tó wà ní school àti oríṣiríṣi àwọn èèyàn náà ṣe ìróni, ẹ sì wà lára àwọn tí ó jẹ àǹfààní yìí.
Bẹ́ẹ̀ni.
Kí ni tẹ́ fẹ́ sọ ní ṣókí nípa ìrónilágbára yìí?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé mo rí àǹfààní yẹn jẹ. Àǹfààní yẹn dáa gan torí ó mú mi tẹ̀síwájú nínú iṣẹ́ mi sí i. Kó tó di pé mo rí àǹfààní yẹn gbà, mo máa ń ra fúláwà bí ìlàjì ìlàrin mo máa ń rà, ṣùgbọ́n lẹ́yìn tí àǹfààní yẹn wọlé, mo di ẹni tó lè ń gbé báàgì fúláwà kan. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn èèyàn máa ń patronize wa dáadáa.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ògo ni. Kí láàyè ìmọ̀ràn tẹ́ fẹ́ gba àwọn obìnrin, pàápàá jùlọ ní Diocese Ọ̀ṣun?
Ìmọ̀ràn tí mo fẹ́ gba àwọn obìnrin náà ni pé kí gbogbo àwọn obìnrin ká jẹ́ akíkanjú obìnrin, ká má ya ọ̀lẹ. So tí àǹfààní bá wọlé, irú àwọn àǹfààní bá wọlé, a ó lè mọ bá ó ṣe lò ó ní ọ̀nà tí ó tọ́ àtọ̀nà tó yẹ.
Ẹ ṣé gan ni. Àwọn ọ̀dọ́ náà ń kọ́, ẹ gbà wọ́n mọ̀ràn.
Mo gba àwọn ọ̀dọ́ wa náà nímọ̀ràn wípé pàápàá jùlọ àwọn ọ̀dọ́ obìnrin, wípé kí wọ́n jẹ́ akíkanjú, kán má ya ọ̀lẹ, kán má dúró lórí pé ìwé nìkan, kò sí iṣẹ́ kankan tí èèyàn ò lè ṣe. Béèyàn kàwé tán, kò sí business tí kò ní ìwúlò. So bọ́n ṣe ń kàwé, kán tún fọkàn sí iṣẹ́ mìíràn láti fi ran ara wọn lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa àti màmá wa ní Diocese Ọ̀ṣun. Mo gbàdúrà fún wọn pé Ọlọ́run Elédùmarè yóò túbọ̀ máa tẹ̀ wọ́n síwájú. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ wọn kò ní di ohun ìgbàgbé o. Ọlọ́run Elédùmarè á tún ilé àti ọ̀nà wọn ṣe o. Lágbára lọ́wọ́ Ọlọ́run ní Diocese Ọ̀ṣun, wọn ò ní kábàámọ̀ pé wọ́n ṣe wá síbẹ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún ìrànlọ́wọ́ wọn.
Mo rí i pé ẹ̀yin nìkan kọ́ ni ẹ̀ ń ṣe pọfupọ́ọ̀fù yìí. Bí àwọn bíi mélòó ni ẹ jọ ń ṣiṣẹ́ papọ̀ ní company yìí?
A tó bíi mẹ́rin tí a jọ ń ṣiṣẹ́ papọ̀, tí wọ́n bá mi ṣiṣẹ́ láti ràn mí lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú àtàárọ̀ pẹ̀lú wa fún gbogbo bí a ti ń lọ káàkiri láti mú wá sí etí ìgbọ́ yín ohun ribiribi tí à ń ṣe ní Diocese Ọ̀ṣun. Ìlú Ìkìrun la wà ń bí báyìí, níbi tí ọ̀kan lára àwọn tí ó jẹ àǹfààní ètò ìrànwọ́ àti ìrónilágbára tí Diocese Ọ̀ṣun ṣe ní abẹ́ àkóso bàbá àti màmá The Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí ní. Ṣé àwọn nǹkan tí a fẹ́ kí wọ́n ṣe ni wọ́n ṣe? Ṣé ọrọ̀ ajé wọn ṣé ó ń tẹ̀síwájú? Ṣé okòòwò wọn ṣé ó ń gbòòrò sí i? Ara àwọn ìbéèrè tí a fẹ́ fi wá arábìnrin wa lẹ́nu wò lélẹ̀. Kí lorúkọ yín?
Ọmọ́túndé Favour Ọlámídé.
Ọmọ́túndé Favour Ọlámídé.
Ọlámídé.
Ẹ pẹ̀lẹ́ mà. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Decorator, cakes and I'm a baker.
Ok, ẹ máa ń bake cake.
Bẹ́ẹ̀, mo máa ń bake.
Alright, ẹ ṣé gan ni, wọ́n máa ń bake cake. Ẹ kí wàá ní gbogbo àwọn nǹkan tí a tò síwájú ń bí báyìí?
Àwọn irinṣẹ́ mi tí mo máa.
Àwọn irinṣẹ́ yín tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní lò.
Bẹ́ẹ̀.
Ah, ok, alright, ok, ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ àǹfààní ìrónilágbára ti Diocese Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ sọ nípa rẹ̀?
Ó ṣe ohun púpọ̀ fún mi ní ìrónilágbára yìí and mo dẹ̀ dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú àwọn tí ó jẹ́ tó jẹ àǹfààní yìí.
Àǹfààní oore ọ̀fẹ́ yẹn.
Ó dẹ̀ ti ràn mí lọ́wọ́ púpọ̀.
Ó ti ràn yín lọ́wọ́ nísìnyí báyìí. Àtìgbà tẹ́ ẹ ti gba ètò ìrónilágbára yìí, tẹ́ ẹ ti ní oore ọ̀fẹ́ láti gba iye kékeré tí wọ́n fún yín, kí ni tẹ́ ẹ fowó yẹn ṣe gangan?
Mo fi ra àwọn irinṣẹ́ tó wà nílẹ̀.
Àwọn kinní tí eléyìí tèmi náà mú lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Alright, ẹ fi ra kí lélẹ̀?
Ibi tí màá ti po kéèkì mi.
Kí náà ń pè can àbí?
Can, Baking.
Baking can àbí? Ok, baking tin ní àbí? Ó dà pé kinní gbùngbù kan náà wà nísàlẹ̀ ń bì.
Bẹ́ẹ̀.
Kí ni kinní gbùngbù yìí? Ẹ máa sọ fún wa.
Oven.
Oven lélẹ̀ àbí? Ẹ̀hẹ́n. Kí tún làwọn nǹkan tẹ́ tún?
Turntable.
Turntable.
Bread knife.
Ok, ẹ tún dà pé ní kọ́ọ̀pù tí wọ́n fi ń wọn nǹkan níbí báyìí.
Bẹ́ẹ̀. Alphabet.
Alphabet lélẹ̀ fún kéèkì náà àbí?
Cutter, Yes, spatula.
A jẹ́ pé owó tí ẹ gbà àbí ìrànwọ́ tí ẹ̀yin gbà báyìí, ẹ fi ra àwọn ohun tí ẹ nílò ni.
Yes.
Pẹ̀lú ohun tẹ́ ẹ nílò yìí báyìí tẹ́ ẹ ti ní yìí, kí lẹ rò pé ó máa jẹ́ àǹfààní tó máa fún yín gẹ́gẹ́ bí olókoòwò tó ń ṣe kéèkì?
Àǹfààní tó máa fún mi, ó máa jẹ́ kí rí àwọn èèyàn tó máa
Kẹ́ ẹ rí customer sí i àbí?
Bẹ́ẹ̀, àwọn oníbàárà.
Kí ẹ lè ṣiṣẹ́ ní rọrùn, kì í ṣe pé ẹ fẹ́ bake, ẹ tún lọ ń yá baking tin àbí nǹkan kan.
Bẹ́ẹ̀.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Kí ni ìmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ bíi tiyín tí wọ́n wà nílé?
Ok, ìmọ̀ràn mi ni pé tí wọ́n bá ṣe nǹkan kan, kán wá iṣẹ́ kan àbí ìkejì kán ṣe, kán má kàn jókòó sílé, kí wọ́n má wà idle. Ọ̀rọ̀ ìwúrí ni pé wọ́n ṣe torí pé mo jẹ́ ọ̀kan náà tí ó àǹfààní and their ministry will continue to grow in Jesus' Amen.
Ó jẹ àǹfààní ìrónilágbára. Iṣẹ́ ìránṣẹ́ wọn á máa tẹ̀síwájú. Ọlọ́run ṣeun gan, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ibo wá lẹ rò pé ó kù sí wípé òkè o, tí diocese bá tún fẹ́ ràn yín lọ́wọ́ sí báyìí o, kí lẹ rò pé diocese tún lè ṣe fún yín?
Ó máa jẹ́ orí decoration. Decoration. Nǹkan tí mo need fún baking ó wà.
Ó ti wà okay báyìí. Ok.
Lẹ́yìn tí màá wá kàn máa.
Tún máa rà mọ́ ẹ bóyá irú àwọn irú baking báyìí sìn, kí ni àwọn nǹkan tẹ́ rò pé tí mo bá tún rí bóyá 100,000 sìn tí màá tún rà mọ́ kinní tá tún jẹ́ kí n bóyá ẹ fẹ́ gba ṣọ́ọ̀bù ni o, bóyá àbí?
Ẹ pé mi lè ní ẹyọ kọ̀ọ̀kan, so mo lè ra méjì, mo lè ra àwọn nǹkan míì tí mo mọ̀ pé ó máa tún jẹ́ kí ó pọ̀ sí.
Kí iṣẹ́ yẹn tún kó tún rọrùn. Ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹ. Ìlú Ìkìrun la wà ń bì ní Ìkìrun Archdeaconry, tí a sì ń fi ọ̀rọ̀ wá ìkan lára àwọn tí ó jẹ àǹfààní ìrónilágbára ti Diocese Ọ̀ṣun lábẹ́ ìdarí àkóso bàbá wa, The Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé tí ẹ̀ ń wò wá látàárọ̀. Ìrágbìjí olókè méjì takọ-tabo lórí ara wọn náà la wà, níbi tí ọ̀kan lára àwọn tó jẹ àǹfààní ìrónilágbára tí bàbá wa, Bàbá Folúṣọ́ Olúgbénga Babátúnjí àti Màmá Margaret Mofoluwakẹ́ Babátúnjí tí wọ́n gbé kalẹ̀ ní Diocese Ọ̀ṣun láti máa ró àwọn èèyàn wa lágbára, láti fi oúnjẹ sáwọn èèyàn lẹ́nu. Kì í ṣe pé fún wọn lóúnjẹ nìkan, kí àwọn èèyàn fúnra wọn kí wọ́n lè ṣe iṣẹ́, kí wọ́n lówó lọ́wọ́, ká dín ìṣẹ́ àti òṣì tí ó wà ní àwùjọ wa kù. A wà ní Ìrágbìjí báyìí ní ọ̀dọ̀ ọ̀kan lára àwọn èèyàn tí ó jẹ àǹfààní. Ẹ rí i pé mo mú bàtà lọ́wọ́, bàtà yìí, ìkan lára àwọn èèyàn tó jẹ àǹfààní yẹn, àwọn náà ṣe bàtà yìí. Shoemaker ni wọ́n, cobbler ni wọ́n, sóbàtà ni wọ́n, ọ̀dọ̀ wọn la wà. Ẹ wo, ẹ dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Òkèrèmí Kẹ́hìndé.
Ẹ̀hẹ́n, Mr. Òkèrèmí Kẹ́hìndé lórúkọ wọn. Kí ni iṣẹ́ tẹ̀yin yàn láàyò gangan?
Iṣẹ́ shoemaker, mo dẹ̀ máa bàtà, mo ń ṣe bàtà.
Iṣẹ́ shoemaker, ẹ máa ń rán bàtà, ẹ máa ń so bàtà. Ká ní bàtà àwọn èèyàn wà míì sìn tó bàjẹ́ ńsìn báyìí, ẹ lè sáré ṣe pápàpá. Torí bàtà tèmi yìí ó dà pé ó ní issue. Alright, bí ẹ ṣe ń sọ lọ, kó tó dìgbà yìí, ẹ máa ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ àbí? Ṣé iṣẹ́ yín ṣó múnádóko dáadáa? Bó ṣe kó múnádóko? Kò rí, kò múnádóko dáadáa. Ṣùgbọ́n ìgbà tí ẹ gba ìrànlọ́wọ́ yìí àti ìrónilágbára láti Diocese Ọ̀ṣun, kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí iṣẹ́ ọwọ́ yín?
Àwọn tó ṣẹlẹ̀ sí ni pé mo dúpẹ́ lọ́wọ́ gan-an, mo rí owó láti ra irinṣẹ́ àti láti ṣe ọjà sí market.
Ẹ ṣe bàtà, àti ẹ̀ ti rí àwọn bàtà kọ̀ọ̀kan, irú àwọn bàtà tẹ́ ń wò lórí screen yìí, àwọn ni wọ́n ṣe àwọn bàtà náà. Ẹ sì rí pé àwọn bàtà náà dáa, kò wúwo, ó fúyẹ́ dáadáa, ó sì ó bá gbà mu, ó bá gbà mu. Kò sáṣọ téèyàn ò fẹ́ lè lo àwọn bàtà yìí sí. Ǹjẹ́ kí gangan lẹ fi owó tí yín ṣe gangan?
Mo fi ra irinṣẹ́, mo sì ṣe bàtà.
Ẹ fi ra irinṣẹ́, irinṣẹ́ iṣẹ́ wo, irin wo lẹ rà? Ok, machine yìí lẹ rà. Kí ni iṣẹ́ machine yìí báyìí?
Grinding.
Grinder. Ó máa ń, ẹ fi máa ń fá bàtà. Ok, òun ló máa ń jẹ́ kí bàtà kó smooth lẹ́gbẹ̀gbẹ́, kó dẹ̀ dúró dáadáa. Ẹ ṣé gan ni. Kí ni ọ̀rọ̀ ní ṣókí tẹ́ fẹ́ sọ fún àwọn aráalé, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ àbáwọn ọkùnrin àbáwọn obìnrin tí ó wà ní àwùjọ wa ń sìn? Kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún wọn?
Ìyànjú mi ni pé àwọn ọ̀dọ́ kó lè kó kọ́ṣẹ́, kó níṣẹ́ lọ́wọ́, kó lè lákòjọ. Torí bí ó bá níṣẹ́ lọ́wọ́, ìyà máa jẹ ni, ó máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri àdúgbò. Mo dúpẹ́ lọ́wọ́.
Ẹ ṣé gan ni. Ṣé ẹ wàá kúkú fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá bíṣọ̀bù àti màmá bíṣọ̀bù?
Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún àǹfààní àti oore tí mo rí lọ́dọ̀ wọn. Àmì ìdí kí iṣẹ́ mi tí ẹni mi kí n máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi.
Ẹ ṣé gan.
Ilé àtọ̀nà wọn ò ní dí.
Àmín o. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Mo tiẹ̀ fẹ́ béèrè, ṣé kí diocese tẹ̀síwájú nínú nǹkan yìí àbí kán mọ̀ ṣe mọ́?
Kọ́ máa ṣe o, ó wúlò gidigidi fáwọn èèyàn tí ò bá níṣẹ́ lọ́wọ́. Wọ́n lè láti lọ rí láti lọ kọ́ṣẹ́ láti níṣẹ́ lọ́wọ́.
Ẹ ṣé gan ni. Tọ́, a rí jù báyìí lọ ní ìlú Ìrágbìjí, ẹ tún máa tẹ̀lé wa lọ sí ìlú bòmíì tí ẹ tún ti rí wa tá ti balẹ̀ gbàgẹ̀. Ẹ ṣé gan.
Ẹ kú àtàárọ̀ pẹ̀lú àwa Dapsisa Media Team. Ìlú Ìfọ̀n la wà níbí báyìí, ní Ìfọ̀n Àṣìkìrì, níbi tí ọ̀kan lára àwọn tó jẹ àǹfààní ètò ìrànlọ́wọ́ àti ìrónilágbára tí Diocese Ọ̀ṣun gbé kalẹ̀, ìyẹn lábẹ́ àkóso bàbá wa, the Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí àti Màmá Margaret Mofoluwakẹ́ Babátúnjí. Ṣé rí ibi tá a wà yìí, ẹni tí a wá bá pàdé ń bì, ẹni tó ń ṣiṣẹ́ ọwọ́ ni. Iṣẹ́ ọwọ́ wọn dẹ̀ ni carpentry. Wọ́n ń ṣe carpenter, wọ́n ń ṣiṣẹ́ carpenter ni wọ́n jẹ́, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ náà. So a máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ókè o, báwo ni ìrànlọ́wọ́ yẹn tí diocese ṣe fún wọn, báwo ni wọ́n ṣe rí sí, kí ni wọ́n fẹ́ sọ nípa rẹ̀? Ẹ máa bá wa ká lọ.
Orúkọ mi ni John Olúwaṣẹ́gun.
Ok, ọmọ ìjọ bo ni yín?
Ọmọ ìjọ St John Anglican Church, Ìfọ̀n.
Ọ̀ṣun, ok. Ní ẹnu lọ́wọ́ yìí, Diocese Ọ̀ṣun ṣe ètò ìrónilágbára tí ẹ jẹ́ ọ̀kan lára rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ ní ṣókí nípa ètò ìrónilágbára yìí.
Ètò ìrónilágbára ní Synod ní ọdún tí ó lọ, mo jàǹfààní ètò àwọn ọ̀dọ́ èyí tí àwọn diocese ṣe láti fi ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ níbi iṣẹ́.
So iṣẹ́ tẹ̀yin dẹ̀ ń ṣe, kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe báyìí?
Iṣẹ́ tí mò ń ṣe ni furniture.
Ok, furniture yìí, irú furniture wo? Ṣé ń kan lé ni, ẹ̀ ń kan àga, àbí èwo lẹ̀ ń ṣe ń bẹ̀?
Furniture and carpentry, àga, wardrobe, anything, TV shelf, roofing, gbogbo ẹ̀ báyẹn ni à ń ṣe.
So bẹ́ẹ̀ ṣe wà ń sìn, ẹ dá gánjíà àti gba odidi ilé kan pé ẹ fẹ́ kan ilé kan báyìí, ẹ dá gánjíà dáadáa.
Bẹ́ẹ̀ ni, a dá gánjíà dáadáa.
Láti kan
ilé, gbogbo tó bá jọ mọ́ àga inú ilé.
Gbogbo tó bá jọ mọ́ igi kíkàn, àbí?
Kíkàn, bẹ́ẹ̀ ni.
Lẹ lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe gan ni. Ǹjẹ́ ó tiẹ̀ ní nǹkan kan pàtó, iṣẹ́ kan tẹ́ lè fi hàn wá pàtó tẹ́ ẹ ti ṣe tó jẹ́ pé tá a bá débẹ̀ báyìí, á rí i pé ah, ẹni ló ṣiṣẹ́ yìí tó dẹ̀ dúró dáadáa báyìí?
Bẹ́ẹ̀ ni.
Irú ibo ni?
Ó wà nínú ìjọ St John's.
Ok, ìjọ St John's òní church yín, àbí?
Bẹ́ẹ̀ ni, ní
So ẹ kan àga fún wọn ní church?
Bẹ́ẹ̀ ni.
Àga mélòó?
Àga mẹ́fà.
Ok, ní ìgbà wo lẹ kan àwọn àga yìí?
A kàn ní December.
December, ok, alright, ẹ ṣé gan ni. So àwọn iṣẹ́ tí ẹ ti ṣe, ó fi hàn wípé lẹ́yìn ìgbà tẹ́ ẹ gba ìrónilágbára yẹn, ó ràn yín lọ́wọ́ láti lè tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ yín, àbí?
Bẹ́ẹ̀ ni, ó ràn mí lọ́wọ́.
Ó ràn yín lọ́wọ́ dáadáa.
láti lè tẹ̀síwájú.
Kó tó di pé ẹ gba ìrónilágbára yẹn, kí lẹ lè sọ pé "Ah, ipò báyìí ni mo wà o, kó tó di pé mo gba ìrónilágbára yẹn"?
Kó tó di pé mo gba ìrónilágbára, mo wà ní ipò tó dáa. But nígbà tí mo wá tún gba ìrónilágbára, ó tún wá mú mi túbọ̀ tẹ̀síwájú ní ẹnu iṣẹ́ yìí.
Kí ni pàtó owó tán fún yín? Kí gan ni pàtó tẹ́ ẹ fowó tí yín ṣe?
Pàtó owó tí wọ́n fún mi ni mo fi ra gbogbo irinṣẹ́ èyí tí èèyàn máa ń lò nídìí iṣẹ́ furniture. Láti lè fi jẹ́ ohun tí ò ní jẹ́ agbára púpọ̀, láti jẹ́ kí iṣẹ́ kó
Kó rọrùn. Bí irú kí lẹ rà?
Grinder.
Ṣé ó wà níbí báyìí?
Ah, ó wà, kò sí nítòsí báyìí, ó wà níbi tí mo fi pamọ́ sí.
Ok, ó dà. So bí grinder, kí lẹ tún rà?
Grinder, jigsaw, table, saw àti àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí a tún nílò.
Kí ni nǹkan tẹ́ fẹ́ sọ fún bàbá wa bishop àti màmá bishop?
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa bíṣọ̀bù àti ìyá fún ètò ìrónilágbára èyí tí wọ́n ṣe fún àwọn ọ̀dọ́. A gbàdúrà pé ní Ọlọ́run ó tún mọ̀ tẹ̀ wọ́n síwájú láti lè máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín, àmín, àmín. Àbí kí wọ́n tiẹ̀ dáwọ́ ẹ̀ dúró ní kán mọ̀ ṣe mọ́?
A sì tún nílò ìrànlọ́wọ́ èyí tí wọ́n ṣe, a dúpẹ́ lọ́wọ́ wọn. Tí wọ́n bá tún lè túbọ̀ ṣe ìrónilágbára lẹ́ẹ̀kan fún àgàgà bí èmi yìí, mo ní ìdí owó torí bí òrùlé ilé iṣẹ́ mi bó ṣe wà yìí, kò í ṣe nǹkan tó dùn mọ́ mi nú. Mo ti sagbára títí títí, àwọn ọba tèmi náà rí lèmi náà fi ń kójọ láti máa fi ṣe. Ṣùgbọ́n tí àwọn dáúsìsì tí wọ́n bá tún lè ràn mí lọ́wọ́, so màá fi kan ilé, màá tún fi ṣiṣẹ́ sílẹ̀. Torí tá a bá ń wo iṣẹ́ fọ́nísọ̀ nísìn, ó ti kúrò pé láàkàn tàtí bàbà àfifọ́ akan àga lásán. Èèyàn gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ sọ pé àwọn èèyàn máa fi rí i tó sọ pé kí ni o, ojú àwọn èèyàn á fi wá, kọ́sítọ́mù á fi lè máa wá, tí èèyàn á fi lè máa ṣiṣẹ́ tó máa tẹ́ àwọn ènìyàn lọ́rùn. Torí tí kò bá sí iṣẹ́ nílẹ̀ báyìí, àwọn èèyàn á kàn rò bí bóyá èèyàn ò mọṣẹ́, bóyá kò sí nǹkan kan. Ṣùgbọ́n tí owó bá wà tá a bá ṣiṣẹ́ lẹ̀, wọ́n á mọ̀ pé ní Ọlọ́run ṣe ìyanu fọ́mẹ̀, ó mọṣẹ́ tí ó kọ́ ní tòótọ́.
Ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ náà ni ẹ̀yin ará ilé ti gbọ́ yẹ pé Diocese Ọ̀ṣun, a nílò láti tẹ̀síwájú nírúurú nǹkan báyìí láti ra àwọn ọ̀dọ́ wa lọ́wọ́, láti ró wọn lágbára, láti lè jẹ́ èèyàn, kó má jẹ́ pé àwọn ló mọ wo ọwọ́ ènìyàn jẹun. Ẹ ṣé gan ni, a dúpẹ́. Ìmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn ọ̀dọ́ bíi tiwa báyìí?
Ìmọ̀ràn tí mo lè gba àwọn ọ̀dọ́ lásìkò yìí pé ní kí á má kánjú, kí á tẹpá mọ́ iṣẹ́ ọwọ́ wa, Ká mọ̀ wò pé ní bí ayé ṣe ń lọ yìí làwa náà ó sì máa lọ. Tí a bá wo ohun tí ayé, ayé ohun ayé á báyé lọ. Ṣùgbọ́n ohun tí a ṣiṣẹ́ tá a làágùn sí lórí, òun ló máa pẹ́ títí láéláé. Torí pé Bíbélì sọ pé ọlá Olúwa àjẹǹjẹ tán. Tí a bá dúró nínú Olúwa pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa, torí ìgbàgbọ́ láì ṣiṣẹ́ òkú ni.
Òkú ni.
Tí a bá ti dúró nínú Ọlọ́run, tá a sì ń gbàdúrà níbi iṣẹ́ ọwọ́ wa, a sì máa rí ìtẹ̀síwájú. Mo fi gbogbo eléyìí mo fi ń sọ fún àwọn ọ̀dọ́ pé ní ká wá ohun méjì tó jẹ́ iṣẹ́ ọwọ́ ká ṣe, torí kí ni o, torí ọjọ́ ọ̀la. Torí tá a bá wò pé ní à ń jẹ́ gbádùn ayé ní ìsìn àbí gbogbo nǹkan tó wá, tó bá dọjọ́ alẹ́ gbogbo ẹ̀ kí ni o, à ní lágbára láti máa ṣe. Ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ wa kí ni o, ní ó sì máa tẹ̀síwájú, òun ni ó sì máa pèrè wá fún wa táwa náà máa fi jẹ ní ọjọ́ alẹ́.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. So tá a bá kúrò níbí, a lọ síbi àga tí wọ́n ṣe ní St. John's Anglican Church. A lọ wo irú àga yẹn bóyá òótọ́ ni bàbá yìí sọ àbí irọ́ ni. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin ará ilé, nígbà tí à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ wípé lára àwọn iṣẹ́ tí ẹni tí a fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lẹ́ẹ̀kan, tí wọ́n jẹ́ kan lára àwọn tí ó kópa nínú ètò ìrónilágbára tí Dáúsìsì Ọ̀ṣun ṣe bí oṣù díẹ̀ sẹ́yìn. A sọ̀rọ̀ wípé wọ́n tiẹ̀ ṣe fiṣẹ́ ọwọ́ wọn hàn nípa kíkan àga ìjọ Ọlọ́run. Inú àga náà la jókòó sí báyìí. Mr. Ṣẹ́gun, ṣẹ́yìn lẹ ṣe àga yìí tòótọ́?
Èmi ni mo ṣe.
Ẹ̀yin lẹ ṣe àbí?
Bẹ́ẹ̀ni.
Ok. Ìgbà wo lẹ ṣe?
A ṣe ní December.
Ok, December.
Bẹ́ẹ̀ni.
Ṣé 2021 àbí 2022?
2022.
Ok. Àga mélòó lẹ ṣe báyìí, lẹ ti ṣe sí church yìí báyìí?
Àga tá a ṣe mẹ́fà.
Mẹ́fà. Bẹ́ẹ̀ni, that's good, that's good. Ó dáa báyẹn. So àga mẹ́fà yìí báyìí sìn, ìyẹn ni pé bẹ́ẹ̀ ṣe wà, ẹ lè gbaṣẹ́ àga church tẹ́sì, torí àga tí mo jókòó sí, mo rí pé ó dúró re dáadáa, ó dúró dáadáa.
Mo lè gba sí àga tí mo bá gbà. Tí wọ́n bá dúró lórí ẹ̀, wọ́n á mọ̀ pé ní nǹkan quality gangan ni mò ń lò. Tó sọ pé tí ojú ìta gan bá rí, wọ́n á tún fẹ́ láti lè ṣe ní church ibòmíì.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Church ibi tá a wà yìí náà ni St. John's Anglican Church, Ìfọ̀n Ọ̀ṣun, ní ìlú Ìfọ̀n bí báyìí. Ibẹ̀ la wà tí a ti wá wo iṣẹ́ tí ìkan lára àwọn tí ó jẹ àǹfààní yìí tí wọ́n ti ṣe sínú ìjọ Ọlọ́run láti tún jẹ́ kí ìjọ Ọlọ́run kó tún rẹwà sí i, kó tún buyì sí i. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ kú àtàárọ̀ tí ẹ̀ ń wo àwa Diocesan Media Team ti Diocese of Ọ̀ṣun. Ìlú Ọ̀kínní la wà ń bì lọ́dọ̀ ìkan lára àwọn màmá wa tí wọ́n jẹ àǹfààní ètò ìrónilágbára tí bàbá wa F.O. Babátúnjí àti màmá Margaret Fúnfúnwọlákẹ́ Babátúnjí tí wọ́n gbé kalẹ̀ ní ọdún tó kọjá láti ran àwọn ọmọ ìjọ wa lọ́wọ́. Ìlú Ọ̀kínní náà la wà ń bí lọ́dọ̀ àwọn màmá wa kan. Iṣẹ́ tí màmá yàn láàyò, iṣẹ́ irú ṣíṣe ni màmá yàn láàyò. Ọ̀dọ̀ wọn la wà ń bí ní ìlú Ọ̀kínní. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wá sọ́kínní ni láti Hallelujah Estate ní ìkan lára àwọn ìjọ wa tó wà níbẹ̀ ní Òṣogbo Archdeaconry. Ohùn màmá náà lẹ́ẹ̀ máa gbọ́ ní ìṣẹ́jú díẹ̀ nísìn.
Èmi ni Ọmọlára Adéjùmọ̀ láti Anglican Messiah.
Messiah ní Hallelujah Estate.
Hallelujah Estate lÓṣogbo.
lÓṣogbo. Ṣùgbọ́n ibo lẹ wá wà báyìí tá a ti wá bá yín?
Ọ̀kínní ni mo wá wà nísìn, 2022 ni mo dé bí báyìí. Wọn ò tí ì mọ̀ wá púpọ̀. Ṣùgbọ́n à ń ṣe ìwọ̀nba. Ìgbà tí wọ́n ṣe fún wa ní ìrónilágbára, inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Iṣẹ́ irú ni mo yàn láàyò.
Ẹ fi irú hàn wá, ẹ já wo irú tẹ̀ ń ṣe.
Irú gbígbẹ ni. Ó dọ̀la kí n tó ṣe tútù. Ìyèrè tá à ń fi ṣe ni.
Ẹ máa wá bù sókè káwọn èèyàn.
Ìyèrè ni. Ìyèrè ni. Ìyèrè.
So ìyèrè bíi abọ́ bíi mélòó ló wà níbí báyìí?
Abọ́ bíi méje ló wà níbí báyìí.
Bí abọ́ bíi méje ni.
Ló wà níbí báyìí. Irú gbígbẹ ni.
Láwọn èyí tẹ́ ti ṣe.
Èyí tí a ti ṣe, tá a sá, wọ́n ti rà á o. Gbígbẹ ni.
Ok. So kí ẹ tó bẹ̀rẹ̀ sí ní, ok, kí Ó tó di pé ẹ gba ìrónilágbára ní sínọ́ọ̀dù ọdún tó kọjá tí bàbá wa àti màmá Babátúnjí tí wọ́n fún àwọn èèyàn, bí ipò wo ni okòwò yín wà?
Ipò tó kò wò mí wà kéré, ṣùgbọ́n ìgbà tí wọ́n ró alágbára tá a gba agbára, agbára pọ̀ sí i.
Tẹ gba So ẹ ti máa ń ṣe bí abọ́ bíi mélòó báyìí?
N ti ń ṣe bí abọ́ bíi 12, ṣùgbọ́n ìgbà tí mo dé bíi, ìgbà tí mo wà ní Hallelujah, mo ń ṣe 12, ṣùgbọ́n ìgbà tí mo wà ní, a kò tí ì pọ̀, wọn ò tí ì mọ̀ wá.
Hallelujah lọ́hùn. Àwọn èèyàn ò tí ì mọ̀ yín dáadáa.
Wọn ò tí ì mọ̀ wá dáadáa níbí báyìí níjà ṣe
Ẹ júwe àdúgbò bíi tẹ wà yìí fún wọn.
A wà ní Ọ̀kínì, mo ṣẹ̀ṣẹ̀ kó débì ni.
Oṣù kejìlá.
Oṣù kejìlá.
Ọdún 2022 lẹ kó débì.
Ni mo débì.
Ìrónilágbára yìí.
Hallelujah mo wà ń gbà náà.
Ní 2022.
22, hallelujah mo wà ń gbà náà. À ń ṣàbọ̀ 12.
Kí ni kí lẹ lè sọ nípa ìrónilágbára? Ṣó dáa?
Ó dáa gan-an ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa. Ọlá wọn ò mọ̀ rewájú ni. Ìfàmì òróró yàn wọn kò ní gbẹ. Gbogbo ohun tí wọ́n bá ń dè yóò máa dè, ohun tí wọ́n bá ń tú yóò máa tú lórúkọ Jésù. Gbà tí wọ́n ró alágbára, inú mi dùn, inú mi dùn, ayọ̀ mi kún. Wọ́n kó owó fún wa, odidi ni wọ́n kó fún wa, wọ́n kó fún wa, wọ́n gbé fún mi nínú ẹnfílóòpù. Inú mi dùn. Ó kàn dùn mí pé omi wà nínú dúrọ́ọ̀mù tí mo tún fi owó rà.
Ok, ẹ fowó tí yín ra dúrọ́ọ̀mù.
Mo fi ra dúrọ́ọ̀mù tí mo pọn mi sí. Ó wà nù ilé, omi wà nù rẹ̀, bá gbé bọ́ta. Inú mi dùn. Mo ra ìyèrè, inú mi dùn. Ìmọ̀ràn mi fáwọn obìnrin ni pé ibikíbi tí a bá wà, ká dúró dáadáa, torí tí èèyàn bá dúró dáa, kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Náà ara arú rẹ̀ náà ni bàbá wa bíṣọ́ọ̀bù tọ́lọ́run gbé wọn dìde fún wa. Ó yẹ káwọn obìnrin ká dúró dáadáa. Tá a bá ti dúró dáadáa nínú Jésù, Jésù ló dúró tì wá. À ń lo tray, à ń lo apẹ̀rin, à ń lo asẹ́, à ń lo ike. Ike mo ti pọnmi sínú ike tí ń lò ní ọ̀la, tí ń fi ṣe ọ̀la.
Ẹ bá ṣe irú ọjọ́ mélòó lẹ máa ń ló máa ń parí?
Tí wọ́n bá sè é lọ́la, à sá lọ́la, à sá lọ́túnla. Tá a bá wá sá lọ́túnla, à bá yóò wá jáde ní jọ́ kẹta.
Yóò ṣàtó bí ọjọ́ bíi 7 àbí?
Ẹ̀hún ètò ọjọ́ 7, jọ́ kẹta là wá sí i, á wá rèé tà. Ọ̀rọ̀ wúrí tí mo fẹ́ fún ọ náà ni mo fẹ́ fún ọ ní àdúrà. Àdúrà ni mo fẹ́ fún wọn.
Gbàdúrà fún wọn.
Lórúkọ Jésù, ní orúkọ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Lórúkọ Jésù, ọlá wọn máa gòkè sí i, wọ́n máa lọ síwájú. Gbogbo ohun tí wọ́n bá ń dè yóò máa dè, èyí tí wọ́n bá ń tú yóò máa tú. Lórúkọ Jésù, ò ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́, ò ní fàyà ṣiṣẹ́ ìránṣẹ́. Wájú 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 lọ̀pẹ́ ibi tí wọ́n máa ré sí. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ojú ẹ̀ lọ, ẹja wá ya àwọn ilé ìdájọ́.
If I don't I go show, I go call you now.
Iṣẹ́ yín náà wá. Ẹ kọ́ àlejò ọmọ yín náà. Ẹ tún sẹ́yìn sí olè alẹ́ alẹ́.
Ìgbà tí mo wà ní Hallelujah, mo ń ṣe 12, ṣùgbọ́n ìgbà tí mo wà ní.
Kéré bí abọ́ bíi mélòó ló wà níbí báyìí?
Abọ́ bíi 7 ló wà níbí báyìí.
Bí abọ́ bíi 7 ní.
Ló wà níbí báyìí. Irú gbígbẹ ni.
Láwọn ètò ẹ ti ṣe.
Èyí tí a ti ṣe, tá a sá, wọ́n ti rà á o. Gbígbẹ ni.
Ok. So kí ẹ tó bẹ̀rẹ̀ sí ní, ok, kí ó tó di.
Mo mú yín pa.
Àfihàn mọ́mí tàwa délé pé sáàlì ti ń kọ́ṣẹ́ gbòòrò.
A tún wà ní Ọ̀kínì síbẹ̀ níbi tí ọ̀kan lára àwọn ọ̀dọ́ tó jẹ àǹfààní ètò ìrónilágbára tí Dáúsìsì Ọ̀ṣun ń ṣe, tí Ọlọ́run lo bàbá wa àti màmá wa, the Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí, Àti Màmá Margaret Mofoluwake Babátúnjí tí wọ́n jẹ́ president àwọn gbogbo ẹgbẹ́ obìnrin ní Diocese Ọ̀ṣun. Arábìnrin yìí, wọ́n á dárúkọ wọn, wọ́n á sọ bí wọ́n ti ṣe ń ṣe sí látìgbà tí a ti fún wọn ní ẹ̀rọ ìránṣọ yìí. Kí lorúkọ yín, arábìnrin?
Orúkọ mi ni Máyọ̀kún Adétáyọ̀ Adébísí.
Ọmọ church ibo ni?
Ọmọ church Anglican Church St. John Okini.
St. John's Anglican Church Ọ̀kíní.
Ọ̀kíní.
Church ńlá tó wà lọ́kìnní yẹn.
Yes.
All right. So iṣẹ́ kí lẹ̀yin ń ṣe gangan?
Fashion design.
Fashion designer ní, you are into fashion.
Yes.
Ẹ máa ń ránṣọ?
Bẹ́ẹ̀ ni, a máa ń ránṣọ.
Kí lẹ máa ń ṣe? Ẹ sọ àwọn nǹkan tẹ́ máa ń ṣe gangan.
A máa ń ránṣọ, a máa ń ránṣọ ọkùnrin, aṣọ obìnrin, a dẹ̀ máa ń rán bag, school bag, lunch bag, travelling bag.
Ok, ẹ ṣé gan. So ìgbà tí wọ́n fún yín ní machine yẹn, kí lẹ rò pé báwo gan nínú yín ṣe rí ìgbà tí wọ́n fún yín machine?
Inú mi dùn because mi nǹkan tí mi ò expect ni, but inú mi dùn bí wọ́n ṣe fún mi ní machine and then láti ìgbà yẹn ó dẹ̀ help mi.
A mọ̀ pé ọmọ ẹ̀kọ́ṣẹ́ ni yín báyìí tí Ọlọ́run dẹ̀ fún yín lóore ọ̀fẹ́ láti gba machine ìránṣọ.
Okay, sir.
Ìgbà wo lẹ fẹ́ ṣe freedom àti pé kí ni èròǹgbà yín gan tẹ́ bá ti parí freedom?
Lágbára Ọlọ́run, this year màá ṣe freedom.
Ọdún yìí lẹ fẹ́ ṣe ìyọ̀ǹda? Fẹ́ gba ìyọ̀ǹda lọ́wọ́ ọ̀gá yín.
Bẹ́ẹ̀ ni, ọdún yìí ni mo fẹ́ gbà yọ̀ǹda. So èròǹgbà mi ni wípé tí mo bá ti parí, so màá ní láti get shop láti bẹ̀rẹ̀ iṣẹ́ ti tèmi.
Láti bẹ̀rẹ̀ iṣẹ́ titi yín náà.
Yes.
Irú ètò ìrónilágbára tẹ́ ẹ rí yìí, ṣé ó dáa àbí ò dáa?
Ó dáa gan sef, inú mi dẹ̀ dùn, mo dẹ̀ really appreciate lọ́wọ́ bàbá àti màmá fún opportunity tí wọ́n fún mi láti fi get machine.
Ẹ ṣé gan ni. Kí ni àdúrà, ìmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ bíi ti yín báyìí tí ó kúnta, tí wọ́n rò pé ọ̀nà ọlà ò sí níbi iṣẹ́ ọwọ́?
Ìmọ̀ràn tèmi ni wípé ọ̀dọ́ tó bá fẹ́ kọ́ṣẹ́ kó kọ́ pẹ̀lú inú dídùn, kó dẹ̀ kọ́ pẹ̀lú wípé òun máa láṣeyọrí, because ọ̀pọ̀lọpọ̀ youth ló wà níta nísìnyí tó jẹ́ wípé wọn ò fẹ́ kọ́ṣẹ́, wọ́n kàn fẹ́ máa náwó ni. So
Pàápàá jùlọ àwọn obìnrin, àbí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn obìnrin kéékèèké, wọ́n kàn fẹ́ máa náwó, kán gbé wọn sínú ọkọ̀ kẹ̀ǹkẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan ni, ẹ ṣé, adúpẹ́. Abẹ́kẹ̀ kan sọ̀rọ̀ wúrí kékeré fún bàbá àti màmá Babátúnjí.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún opportunity tí wọ́n fún mi. Mo dẹ̀ gbàdúrà wípé iṣẹ́ ìránṣẹ́ wọn, Ọlọ́run á túbọ̀ máa tẹ̀ wọ́n síwájú lórúkọ Jésù. Agbára ọ̀tun lákọ̀tun fún àwọn àti bàbá àti màmá, Ọlọ́run á bá mi fi fún wọn lórúkọ Jésù.
Ẹ ṣé gan ni. Ẹ rò pé àwọn ibì kan wà tẹ́ tún ti nílò ìrànlọ́wọ́ sí, àbí èyí tán ti ṣe fún yín yẹn ti tó?
Ah, mo sì tún nílò ìrànlọ́wọ́ sí.
Bí ọ̀nà bo lẹ ti nílò ìrànlọ́wọ́?
Bí industrial machine, sewing machine, gbogbo ẹ̀ báyẹn ṣá.
Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín sà.
Iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò kò ní bàjẹ́.
Àmín Jésù.
Gbọgbọgbọ báyìí lọ́wọ́ yọjọ orí, tí bàtà báyìí ní lékè odò.
Àmín Jésù.
Ẹ̀yin lẹ́mọ̀ lékè àwọn ọ̀tá yín gbogbo.
Àmín Jésù.
Ẹ ṣé, a dúpẹ́.
Yes sir.
Orúkọ mi ni Joseph Abídèmí. Mo jẹ́ ọmọ iléèwé Olùtìmẹ́yìn Grammar School ní Òṣogbo. Mo wà ní SS2B. Mo wà lára àwọn tí ó kó nípa ètò ìrànlọ́wọ́ Ọ̀ṣun Diocese. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ bàbá àti màmá wa fún nǹkan tí wọ́n ń ṣe nílé ayé mi. Èmi àti ẹbí mi a dúpẹ́ gidigidi nípa nǹkan tí wọ́n ń ṣe nílé ayé mi. Wọ́n sì fún wa ní owó tí wọ́n fi sponsor ẹ̀kọ́ mi. A dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn. Ẹ ṣé, ẹ mọ̀ lọ síwájú. Diocese ò ní bàjẹ́.
Orúkọ mi ni Babalọlá Ayọ̀mídé. Mo jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ Anglican Commercial Grammar School Òṣogbo. Mo jẹ́ ọmọ ìjọ Anglican Church of Restoration Òṣogbo Ayékalẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ diocese, mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa bishop àti màmá wa mi bishop fún ìrànlọ́wọ́ wọn lórí ayé mi tí wọ́n sponsor mi lẹ́nu ẹ̀kọ́ mi, wọ́n fún mi ní owó láti fi tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́ mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn, àtèmi àti ìdílé mi, a dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ṣe o, diocese ò ní bàjẹ́ o.